دعواتي
Gbogbo ẹni tí ó bá ní nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run, torí Ọlọ́run tẹ́wọ̀ rẹ méjèèjì báyìí, má fojú di àdúrà.
وأنت رجائي الحوائج كلها.
Ọlọ́run. Adarí gbogbo àlámọ̀rí wa síwájú rí Ọlọ́run, kò sẹ́ni ó lè mójútó tó kọjá rẹ̀.
وأنت الذي تعطي الأنام بلا سجين.
Ọlọ́run á fi jòkó yìí bí ọ àtìmí àti ẹ, Ọlọ́run má tú àṣírí wa.
أماني وكيلا جل عونك إنني.
Ọlọ́run àlẹ́lómi ìta agbára lé tó kọjá rẹ̀ o.
لابد قليل يا مفرج العظيم.
Ẹrú yẹpẹrẹ ni wá tàjámà kankan.
وسيلتي
Ṣíbù.
والجبال وفوقها.
Kò sẹ́ni tí ò ní ṣòro tiẹ̀.
وأنت عليم كلما قرب صدري.
Gbogbo tí ń jẹ́ bùkátà wa, Ọlọ́run mọ́sàbá bíyà rẹ̀.
بسطت يدي
Àti tẹ́.
قبولا ورحمة
Àtẹ́wọ́ wá síwájú rí Ọlọ́run.
من همومي ومن فكي.
Dákun, àtèmi àti ẹ má jẹ́ wọ́n ti bí òsì dáwà mà.
أبسمك يا رحمن.
A bì ọ́ pẹ̀lú kọ̀rẹ́ tá a fábìlì mọ́mìnì dákọ̀ wá fi bì ọ́.
جارك فلا تمنع علي وبالسر والجهر.
Bàbá wa gbà ní ọwọ́. Ọlọ́run má fún yín full stop.
أيا سامع الأصوات.
Kò sédè tí wọ́n lọ́wọ́ ọgbọ́.
وراء ما الوراء.
Ọlọ́run wọlé alájí àgbà, Ọlọ́run má gbé yín ṣubú.
وأنت المجيب كل وقت وفي عصر.
Ọlọ́run dákun má dá yín dá nígbà kan o.
وأنت عني.
Ọlọ́run o.
مقاصدي.
Bọ́lọ̀ ń bá ti yọ́nú sí yàn, ọ̀rọ̀ parí. Gbogbo wa táwa ń jòkó yọ́lọ́run já pàdé yọ́nú Ọlọ́run. Béèyàn bá lè sáámi lẹ́gbẹ̀rẹ́ bá ṣe tiẹ̀. Ọlọ́run jẹ́ gbogbo wọn pàdé ìyọ́nú Ọlọ́run. Bàbá wa gbà ní rọ́wùsọ̀, Ọlọ́run máa bá mójútó yín. Gbogbo ń tọ́lọ̀ máa fi kún fáàfáà tí ṣe Ọlọ́run máa fi rọrùn jẹ́, Ọlọ́run bá fi kún fún yín. Ẹ ṣe àmì jàmá lẹ́ẹ̀kan náà.
آمين.
Owó alápapọ̀ wa pẹ̀lú yọ̀ǹda àwọn àgbàlagbà. Wọ́n ní ká ní Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
Ọdá bẹ́ẹ̀ ká wílẹ̀ kan sí pé Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
Bàbá wí ẹlẹ́kẹta, gbogbo alátẹ̀lá nàbí wọlé ọlá àtẹ̀wà lìjánà.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi Rabbil Alamin. Káwíbẹ̀.
الحمد لله رب العالمين.
Arrahmanir Rahim Maliki Yawmiddin.
الرحمن الرحيم مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Olúwa wa ẹlẹ́dàá wa lónílọ́lá.
الله أكبر.
Ìyọ́lọ́run kádàrá pa wà ní dídí àkókò ilẹ̀ wà yìí. Ọjọ́ Jímà, ọjọ́ àlùbáríkà ni. Àlùbáríkà ọjọ́ Jímà dídí àkókò tán lọ́wà náà ní. Olúwa jọ̀ọ́ jàre, àlùbáríkà náà ọlọ́njọ́ kárí gbogbo wa.
آمين.
Àlékún kẹrẹ, àlékún gẹ̀rẹ́, ọlọ́mbà jíṣẹ́ fún àfá àgbà Sheikh Tajul Adab.
رحمه الله تعالى.
Bàbá Alájí àgbà, Ọlọ́run dákun bá yọ́nú sí bàbá sí.
آمين.
Bàbá Sheikh Safiyullah, bàbá wa àgbà Sultan al-Mufassirin, bàbá wa kọ́ kagi, bàbá wa Sheikh Oníkìjìpá, bàbá wa àgbà Alomata, bàbá wa láyé, bàbá wa oníwàsí àgbáyé,
رحمه الله تعالى.
Bàbá wa àgbà Sheikh Ahmad Ọláyíwọlá àti Abalẹ́jì àgbà. Mélòó la fẹ́ kà nínú wa? Ọlọ́run dákun bá yọ́nú sí wa.
آمين.
Gbogbo àwọn tó gbọ́dá ń jẹ́ àlùbáríkà àwọn àbá lẹ́jẹ́ àgbà tó ní ẹ̀sì dákẹ́ ẹ̀yàdámọ̀ bàbá. Olúwàjọ́ jẹ́rí gbogbo tó ṣe fún bàbá tí bàbá ń tara rẹ̀ dúpẹ́, ọlọ́mọ fi bà wọ́n nú jẹ́ o.
آمين.
Gbogbo àwọn àfáà wa níjòkó, ògbóyin lakí bàbá wa chairman fún Ansar Islam tìlú Ìlọrin, bàbá wa lọ́lùbọ́sà, bàbá wa Fẹ́rùmalé, bàbá wa ọgbà ló mẹ́ta, bàbá secretary, bàbá wa gbárẹ́wà, gbogbo ẹ̀yin àgbàlagbà, gbogbo ẹ̀yin àbá mi, gbogbo ẹ̀yin bàbá mi. Ibi mi náà máa jòkó rè gbogbo ọjọ́ jímà jímà. Ẹ̀yin lè rán mi ń sẹ́tì ń jẹ́ yìí o, ọlọ́mọ́sàbà ń dúpẹ́ fún yín o.
آمين.
Bàbá wa gbá yára àdámọ́lọ́hù.
حياته.
Olúwàjọ́ jàre, bó ti ṣàánú ànábì tó ríṣẹ́ rẹ jẹ́ tó pé, Ọlọ́run dákun jáfà wa náà orí jẹ́jẹ́ náà jẹ́ kó pé o.
آمين.
Àwọn tó ṣáájú wọn ṣàánú wọn ọ̀tẹ́wọ́gbà, bàbá wa gbà, bàbá wa nílé ìlà, bàbá wa níwàsí àgbáyé, Ọlọ́run ni wọ́n sí ó ìlà àlùbáríkà. Ọlọ́run jí bàbá wa yára ní wọ́n fẹ́ mí gbígbà àtàláfíà lò ó.
آمين.
Gbẹ̀yìn yá wa, mo kí màmá wa gbà àsàyídà, màmá wa gbà àsàyídà, ẹnu mi ọgbà ó kọ́ yí màmá, màmá wa ní sẹ́ńtà, màálì mọ́tò àgbà. Ọlọ́run wọlá yìí yín níwájú Ọlọ́run, gbogbo abiyamọ tí mẹ́yà yín, Ọlọ́run dákun má jẹ́ àfojú sunkún ọmọ.
آمين.
Gbẹ̀yìn yá wa ni mo kí o, gbogbo ìyá wa ni mo kí o, ìyọ́ nìkan lẹ́ o. Bàbá wa gbà ẹnjìníà tí bàbá Alájí àgbà, ọlọ́mọ́sàjárí wọn pẹ́.
آمين.
Àfáà mi Sheikh Fọlọ́nsọ́, ọlọ́mọ́fà burú sí wọn o.
آمين.
Àwọn àmìdù wọn súnmọ́ra, ọlọ́mọ́sàbà wà pẹ̀lú wa. Àfáà wa gbọ́mọ́lẹ́yìn, àfáà wa gbà Sheikh Abdulrazak Adíkòbí, gbà wọn síwájú tiwa nù táà sì gbà fọ́lọ̀n lára wọn, Ọlọ́run wọn ní kọ́ máa dá fáwà náà, ọlọ́mọjọ́ bàjẹ́ fún wa o.
آمين.
Bàbá ẹlẹ́ẹ̀tù, jazakumullahu kulla khair. Wọ́n ní ọ̀tọ̀ nípa silatu rahimi, okùn ẹbí.
حياكم الله.
Gbogbo wa jama'a tá ti dáta tá ń bọ̀ lọ́wọ́ yọ́nú sí wa.
آمين.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahman rahim. Bá ti rí tọ́mà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹjá jọ kí ọ̀dọ̀ lọ́jà gbàláwà.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́ni wa taqullaha alladhi tasaaluna bihi wal arham. Olúwa wa ní sọ̀rọ̀.
الذي تساءلون به والأرحام.
Bẹ́ẹ̀ni. Abábùdùn mọ́mìnì
الله.
tọ́bárì silatu rahimi, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Àwọn tó kéwú ní o.
حياكم الله.
Àwọn àfáà ní al-ihsanu ilal aqaribi wàdáfù má àmùkánà mínà sharri anihum. Ìdógbì tánu kíyàn ó sokùn ẹbí pọ̀, kíyàn dẹbí pọ̀, ní tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni kíyàn ó ṣe dáadáa dédé ìtọ́lọ̀ ń bá lágbára rẹ̀ bá ká fáwọn mọ̀lẹ́bí rẹ̀, ṣe dáadáa fún wọn.
Ṣàánú wọn, tọ́jú wọn, bọ́lọ̀ bá mágbára bẹ́ẹ̀ wá. Wàdáfù máa mọ̀kánà mínà ṣarì àníhàn, tó bá tún wá rí pé aburú fẹ́ ṣe wọ́n, Ọlọ́run wá fún ọ lágbára àti lè mú aburú kúrò lọ́nà fún wa. Báwọn mú kúrò mọ́jà burú sí wọn ní tá ń pè ní dáadáa sí mọ̀lẹ́bí náà.
واتقوا الله.
Ẹni bọ́bẹ̀ jàmá.
الذي تساءلون به والأرحام.
Ọlọ́run gbàdúrà rẹ, Ọlọ́run gbé ọ̀gá bàbá àgbóntìrà, Ọlọ́run járí yín gbé. Ọlọ́run sì kí ọ, ó sì gì ọ́. Ìyá omi wá ń jẹ àwọn fámìlì yín, ọwá ni ẹja gbẹ́ bọ́ọ̀, ọwá gbẹ́ fún wọn. Ẹ má jìyà omi mọ́, ẹ má rí nira omi. Wọn níná ládùúgbò, ọwá tan jẹnẹrétọ̀ wá ní yàrá bí mélòó náà, ẹjú wọn máa lò náà. Kálukú wá ń sunkún, àárín náà gbà sí fóònù ni. Àwa fi wáyà òfin sọ́kẹ̀tì kan síta, gbogbo yẹn ẹ máa ti gíní bọ̀, ẹ máa chájì fóònù yẹn bẹ́. Ó ń ṣe dáadáa náà nù o.
واتقوا الله.
Yọ́ da pẹ̀lú ògùn Ọlọ́run.
الذي تساءلون به والأرحام.
Àbọ́bìnrin mọ́mìnì tọ́bárí àlẹ́ àrham, àwọn ẹbí àríwẹ̀kọ́ ni mo ti wíbẹ̀ tẹ́kù lọ́ọ̀hà.
واتقوا الله.
Ẹ̀sìn bàbá.
الذي تساءلون به والأرحام.
Ọlọ́run o.
واتقوا الله.
Bẹ́ẹ̀ ni.
الذي تساءلون
Ọlọ́run jẹ́ ara àgbẹ̀lẹ̀gbẹ̀lẹ̀. Ọyẹ́ yìí. Àlúmà Nábì Muhammad. Ẹ Yorùbá Nábì Muhammad dáadáa. Àpẹẹrẹ gbígbàdúrà lélẹ́yìí. Ọlọ́run ló fẹ́ lu ọjọ́. Ọlọ́run wọlé àkẹ́ rẹ̀ tí ń sọ kalẹ̀ ní ìrìn àkókò yìí, Ọlọ́run mọ́sà yọ́nú sí gbogbo wa. Bàbá wa ló mọ́ta ní wọ́n wọlé bọ̀ yìí. Wọ́n yẹ máa bọ̀ bàbá, ẹ máa bọ̀, wọ́n yẹ máa bọ̀ wá. Ẹ dákẹ́ bá ń ké Kùránì. Akírákó lẹ́sà. Àbábìlì mọ́mìnì. Ìdá ń pè ní dídẹ pípọ̀ láti gbọ́n al-ihsanu ìlàlẹ̀ àkọ́ríbì. Wàdáfò máa mọ̀kánà mínà sharri anihum. Bọ́lá ọmọ ti fún ọlọ́gbára mọ́. Lọ́lẹ̀ ṣàánú wọn. Kó tọ́jú wọn. Kó kẹ́ wọn, kó gẹ̀ wọn. Bọ́lá ọmọ sì ṣe fún ọlágbára máa má jà burú ṣe wọ́n. Ọlọ́run lọ́ba tí máa kánira kó fẹ́rú. Òun lọ́ba tí kánira kó fẹ́ dà rẹ̀. Èyí tọ́lọ̀ bá gbé gbọ́wọ́ rẹ̀ náà, má jà rẹ̀ ó ní mọ̀lẹ́bí rẹ̀ látọwọ́ rẹ̀. Tọ́lọ̀ bá ti lóore yìí wọ́n bá yá, tó sì sẹ́bọ̀ ọdọ́ màlìjánà lọ́wọ́ kan nù.
واتقوا الله.
Ẹ wọ́n já bíra wa, àwọn àfọwọ́ sọ wípé mani humul arham. Ẹlòmí ọ̀mà àwọn bàbá alájà gbà ní ké fún wa lónìí, ta ni mọ̀lẹ́bí rẹ̀ gan, ta ni fámìlì tiẹ̀? Àwọn àfáà wa ní ali arhamu, àwọn fámìlì tiwa tí wọ́n náà máa sọ pé mọ̀lẹ́bí tèmi rèé, fámìlì mi rèé, ọbẹ̀ látòrí alẹ́ àbá wal ummahat.
Bàbá rẹ àti ìyá rẹ, mọ̀lẹ́bí rẹ àkọ́kọ́ nù. Wálé àjìdáàdù wálé jàdáàt.
حياكم الله.
Ìrọ̀lẹ́ kejì òun ni bàbá bàbá rẹ, bàbá màmá rẹ, màmá bàbá àbí ọ̀gbọ́, màmá bàbá rẹ, màmá màmá rẹ, ó dìran méjì kan.
نعم.
Mọ̀lẹ́bí rẹ ní nǹkan àwọn o. Wá àwùládùhùn, àtàwọn táwọn àwọn náà bá tún bí, àwọn mọ̀lẹ́bí rẹ nù. Nínú àwọn mọ̀lẹ́bí sátún wá sọ fún wa, fámìlì rẹ òun ni alì ìkhíwọ́tù wálé àkàwàt wá àwùládùhùn. Ọmọ ìyá rẹ, ìyá kan lọ́jọ́ bí yín, bàbá kan lọ́jọ́ bí yín, ọkùnrin ni, obìnrin ni, àtàwọn ọmọ táwọn náà bá tó bí, àwọn fámìlì rẹ nù.
نعم.
Wálé àmàmà wálé àmàt àfọ́dùlẹ̀ mọ́mìnì.
حياكم الله.
Ẹ̀gbọ́n bàbá rẹ lọ́kùnrin, àbúrò bàbá rẹ lọ́kùnrin, orí gbọ́bẹ̀, ẹ̀gbọ́n màmá rẹ lóbìnrin, àbúrò màmá rẹ lóbìnrin, àwọn fámìlì rẹ nù lọ́kùnrin, ẹ̀gbọ́n bàbá rẹ lọ́kùnrin, àbúrò bàbá rẹ lọ́kùnrin, alhamad, ẹ̀gbọ́n bàbá rẹ lóbìnrin àtàbúrò bàbá rẹ lóbìnrin, àwọn fámìlì nù.
نعم.
Àtàwọn amátá náà bá tún bí. Wálé àkàwálù wálé kọlát wá àwùládùhùn. Bákan náà àbúrò màmá rẹ lọ́kùnrin, àbúrò ẹ̀gbọ́n màmá rẹ lọ́kùnrin, àtàbúrò wọn àtẹ̀gbẹ́ wọn lóbìnrin náà, àwọn fámìlì rẹ ni.
واتقوا الله.
Ọlọ́wọ́n ni ẹni tí ó sórí rẹ o, ẹni tí ó rí ọ̀nà Ọlọ́run láyé àti lọ́run, wattaqullah, ẹ lọ lè bẹ̀rù Ọlọ́run o,
الله أكبر.
ẹ tẹ̀lé òfin Ọlọ́run o. Ntọ́ bá mọ̀ pé ò ní lè ṣe ní gbangba, má ṣe ní kọ̀rọ̀, ìbẹ̀rù Ọlọ́run náà nù.
حياكم الله.
Jẹ́ kọ̀rọ̀ rẹ ó ṣe déédéé gbangba rẹ, kó o sì tẹ̀lé òfin Ọlọ́run ní gbogbo ìgbà. Bí bá ti bẹ̀rù Ọlọ́run, ẹ ti rúlà.
الذي تساءلون به والأرحام.
Àwọn tá a kà yí, àwọn mọ̀lẹ́bí tí ẹnu ọwà lọ lè sáré bọ́ wọn ò ti ní bàjẹ́ látọwọ́ rẹ, ọ lọ lè gbìyànjú bí wọ́n ti máa láṣeyọrí látọwọ́ tiẹ̀.
الله أكبر.
Ulaika hum zawul arham. Àwọn táwọn afárá kà fún wa yìí, wọ́n àwọn mọ̀lẹ́bí nù. Tọ́lọ̀ ní ọ̀rọ̀ wọn gbúdọ̀ bàjẹ́ látọwọ́ rẹ̀.
الذي تساءلون به والأرحام.
Ẹyọ yìí. Ẹ̀ sì ké Kùránì.
الذي تساءلون به
Bàbá alájà bá ti dé. Bàbá ti dé. Subhanallah walhamdulillah. Àtẹ́ka ìyàwó rẹ̀ ń kọ́ ẹgbẹ́ àmójútó kìíní yìí o.
Jọba ń kí bàbá.
Subhanallah, alhamdulillah, astaghfirullah, la ilaha illallah, subhanallah, alhamdulillah, la ilaha illallah, subhanallah, alhamdulillah,
Gbogbo ara nígbà àti ara bá fi wáyé. Muhammad Kamaluddin University. Ọlọ́run mẹ́jọ takú sọ́nà.
subhanallah, alhamdulillah, astaghfirullah, la ilaha illallah, subhanallah, alhamdulillah, astaghfirullah, la ilaha illallah, subhanallah, alhamdulillah, astaghfirullah, la ilaha illallah, subhanallah, alhamdulillah,
Ìtẹ̀lé rẹ̀, àkárí rẹ̀, Ọlọ́run máa dá sí ìlú fún wa. Gbogbo ẹ̀yà máa sọ ilé bẹ̀ kọ́ ilé náà kárí gbogbo ilé kọ́ kárí gbogbo ládùúgbò kọ́ kárí gbogbo orílẹ̀-èdè. Gbogbo ẹni tó gbé ìrìnàjò ìbànújẹ́ débi ọlọ́mọ sàbá wa ká kúrò. Gbogbo ẹni tára ní Ọlọ́run ká nira náà kúrò. Gbogbo ẹni náà rẹ̀ ti yanjú mẹ́jọ dàrú mọ́. Ohun tó fẹ́ kọ́ fẹ́ ni ọmọ mọ́sàbá wa fẹ́. Àlùbáàbù Islam ọlọ́mọdé wálẹ̀.
Àwọn olólùfẹ́ àìsàn Islam mọ́jà wa náà wálẹ̀.
لا إله إلا الله.
Ilé bàbá alájà àgbà mọ́jọ dá ọrọ̀.
سبحان الله والحمد لله.
Àpàdà sí bàbá sí ìjọba jọ wọlé náà. Tí ọba wọ̀ ọ́, mọ́jọ kí tiwa náà bàjẹ́ bẹ́ẹ̀.
أستغفر الله. لا إله إلا الله. سبحان الله والحمد لله.
Gbogbo àwọn àjàmọ́ àwọn tí bàbá alájà àgbà. Ẹ̀jẹ̀ gbogbo ara àlékún àlàáfíà mọ́sàbà sọ bàbá jù báyìí lọ.
أستغفر الله. لا إله إلا الله.
Bàbá wa jára jáde bàbá wa jẹ́
سبحان الله والحمد لله.
gbogbo àwọn àfáà wa mọ́sàbà wa kẹ́ wọn.
أستغفر الله.
Bàbá wa Lókòójà, bàbá wa lè lá, bàbá wa náà kájí, bàbá wa yóò wá, bàbá wa
لا إله إلا الله. سبحان الله والحمد لله.
wọ́n ní ká jòkó, wọ́n ní kó kálukú jòkó ká dàpọ̀, kó kálukú jòkó ká sì farabalẹ̀.
أستغفر الله. لا إله إلا
Kádàkùn ká jòkó ká farabalẹ̀.
واتقوا الله
Àwọn alájẹ́ àgbà ti wọlé.
الذي تساءلون به والأرحام.
Ọlọ́run dákun bá fi sóyọ̀ sọ́bà bá jù báyìí lọ.
واتقوا الله الذي تساءلون به.
Bàbá wa alájẹ́ àgbà ẹni àdámà bàbá. Ẹjá wíbẹ̀ lẹ́ẹ̀kan sí jàmáà. Ẹjá wíbẹ̀ lẹ́ẹ̀kan sí.
Wọ́n lọ jókòó, gbogbo àtàwọn lẹ́yìn wọ̀nyí, wọ́n ti fẹ́ gbogbo àtàwọn.
Afọlá kí Ọlọ́run tí ń sọ̀kalẹ̀ yìí bẹ Ọlọ́run.
Jókòó bẹ́ẹ̀ pé pàdé àwọn bá dúró tí wọ́n lè dúró mẹ́.
Bọ́lọ́n ti ṣàánú bàbá wa àgbà níjẹta níjẹrin lánàá tí wọ́n lò pẹ̀lú ẹ̀mí gígùn àtàláfíà.
Ìfàdà àwọn bá dúró tí wọ́n lè.
Bàbá tòní náà Ọlọ́run dákun má yọ àlàáfíà kú lọ́rọ̀ yín bàbá.
آمين.
Ọlọ́run já gbádùn yín dọjú alẹ́.
آمين يا الله.
Àsọ̀ṣe tọ́lọ́run yọ̀ǹda fún yín. Bọ́ bá fẹ́ ká dùn àrí ọgbà àfikún ọdọ́dọ̀ Alájí àgbà. Tọ́ bá fẹ́ rí ọ̀nà Ọlọ́run àfikún ọdọ́dọ̀ Alájí àgbà. Ọlọ́run dákun má kẹ́ni ẹ̀kú lọ́dọ̀ yín láéláé.
آمين يا الله.
Adájọba sámínà fún bàbá.
آمين.
Oríire ti yunifásitì tọ́lá fi sọ̀gágá yín Ọlọ́run dákun mọ́tò àjẹkóríire ní ọ̀kalẹ̀ Ọlọ́run jọ́ kalẹ̀.
آمين.
Wọ́n ra gbólóhùn la haula.
ولا قوة إلا بالله العلي العظيم.
Àwọn olólùfẹ́ ànábì Muhammad tá a dúró yìí, àwọn jàmáà ni wọ́n rán mi.
Wọ́n lọ jókòó. Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn fẹ́ ká jòkó, àwọn ni wọ́n rán mi wàláì. Wọ́n láwọn tí wọ́n dúró náà. Àbá mọ́mìnì. Sílátù Rahimi. Taqullaha.
واتقوا الله
Àwọn àgbà Sheikh Abdurrahim Al-Misri Yusuf.
الذي تساءلون به
Ọlọ́jà ayọ̀ bá pẹ́. Àbọ̀bìnrin wọ́n wí ni. Mọ́rọ̀ ẹbí ti rí nù. Ìdí tásìkò bá gbà wá náà máa ní bá dagun mẹ́fà pẹ̀lú ògùn Ọlọ́run. Àbágun mẹ́fà náà kọ́. Àwọn àfáà wọ́n ní bàbá fẹ́ ṣe dáadáa fáwọn ẹbí wa. Ọ̀nà wo lágbègbà?
نعم.
Wọ́n ní lágbájá dẹbí pọ̀ ni, ó ṣe dáadáa fáwọn mọ̀lẹ́bí rẹ̀ ni. Wọ́n ní nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe, òun ni nasihatu hum bí tawhidi wálé ìbádàtì wàtẹ́kíwà Allahi azza wa jalla.
أطيعوا الله.
Orí àkọ́kọ́ tó lè sọ fún fámìlì rẹ nu, òun ni kó o sì kìlọ̀ fún wa kó jí wọ́n mọ̀ pé kò sọ́ba kan àfọlọ́n.
الله أكبر.
Gbogbo Ọlọ́run wọ́n náà ti dàfà nánu. Bí yẹn bá ti ń wáyà yìí, ó ti dàfà.
Kálukú lè jókòó.
Ó ti do ní mímọ̀. Tó o bá ti wá délé, má dá oríire náà ṣe. Gbìyànjú o pé kárí àwọn fámìlì rẹ, ọ̀dọ̀ wọn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
ما شاء الله.
Ọlọ́run ló pa níbi sákèésí náà o.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wà á ń zèrè ọ̀ṣì rọ̀ tákàlẹ̀ àkìrọ̀ bí náà.
وأنذر عشيرتك الأقربين.
Ìdáná bí gógó sẹ́nu.
وأنذر عشيرتك الأقربين.
Ọlọ́run wà nẹ́bì ẹ yóò bá níbi Muhammad fún mi jàmọ́. Ẹ má jẹ́ ojú òyò díwa lọ́wọ́ àti má yóò bá níbi Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ yóò bá nẹ́bì ilé ẹ̀kẹ́ sí kí ni tó dùn.
وأنذر عشيرتك الأقربين.
Ọlọ́run ni a ti sọ́lójìṣẹ́ kọ́ máa jíṣẹ́ kárí ayé. Ó ti dànábì wa.
Àmọ́ ibi tó ti kọ́kọ́ gbé, ọ̀dọ̀ àwọn fámìlì rẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Mọ̀lẹ́bí rẹ̀ ló kọ́kọ́ jíṣẹ́ fún. Ànábì wa kó wọn jọ sókè Sọ̀fà níjọ́ náà lọ́hùn ní wọ́n fún wọn làbárì. Bí n bá sọ báyìí fún yín, bí n bá sọ báyìí fún yín, bí n bá sọ báyìí fún yín, ṣẹ́gbà mi gbọ́ pé bẹ́ẹ̀ lórí? Wọ́n ní má jarrabnaka kadhiba, ọ̀ sọ̀rọ̀ rí ká pè ọlọ́kùrọ̀ tó bá wí fún wa àgbà. Ànábì ní a inna lakum nadhirum min adhabi shadid. Látòní lọ, Ọlọ́run ti ṣe mí ní ànábì tí ó wáyé gbẹ̀yìn. Mo wá kìlọ̀ fún yín ní o, ẹ kò nídìí ẹbọ, ẹ kò nídìí òòṣà jágbajàgba tí ń bẹ lọ́wọ́ yín, ẹ lọ lè jáwọ́ ń bẹ̀ kẹ́lẹ́ bá àrí ìyọ́nú Ọlọ́run. Fámílì lànàbì kọ́kọ́ jíṣẹ́ fún.
وأنذر عشيرتك الأقربين.
Ìwọ náà tó wáyọ̀ lọ́jọ́ àgbà lónìí, bọ́ bá ṣe dáadáa, tó bá rẹ̀ ní tí máa ń ṣe àìdá nínú ọ̀ràn rẹ̀, gbìyànjú o pè sí kọ̀rọ̀ ayẹyẹ yẹn o, alájà gbé yẹyẹ nìkankan o, kọ́ ló lè gbé ta lágbájá mu tí ò ṣe dáa, lágbájá mọ kọ́ ọmọdì sí náà ò ṣe dáa, wá pè sí kọ̀rọ̀, wá sí kìlọ̀ fún pé mo gbúrò ẹnu rẹ̀ ń rùn, mo kẹ́fín pé òun ṣe sì wá àti lágbájá ọ̀hún yàn lálẹ́, wá pè sí kọ̀rọ̀, wá ṣe wá sí fún un. Kí lọ́lọ́wọ́ bá wí nípa tí ń ṣe, kí ànábì wí, kí ní jìyà tí ń bẹ fún un, wá ṣàlàyé rẹ̀ fún un kó lè bá àfi jáwọ́. Ó rí àkọ́kọ́ tó ṣe fún fámìlì rẹ̀ nù.
وأنذر عشيرتك الأقربين.
Ẹ̀ẹ́dẹ́kẹ́ bá ń ké jọ náà.
أنذر عشيرتك الأقربين.
Àlùmọ́ ànábì Muhammad. Ẹ̀ẹ́dẹ́kẹ́ bá Yorùbá ànábì yìí dáadáa jàmáà. Ẹlẹ́ẹ̀kejì nínú oore tá a ṣe fún àwọn mọ̀lẹ́bí wa tá a fi máa wà nínú sáfẹ́ tí ń bẹ pípọ̀, òun ni alima àtẹ̀kìdí mòlìmà únẹ́tì àlìmáàlìyà lẹ́họ́n. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni Ọlọ́run bá tún wá ṣàánú nínú wa, tọ́lọ́run bá ló lówó, Ọlọ́run ní ọlọ́lá, Ọlọ́run ní onípò, Ọlọ́run ní kó orí jẹ ju àwọn àyókù rẹ lọ, tẹ̀kìdí mòlìmà únẹ́tì, gbìyànjú ọfà àwọn náà sókè. Ẹni tẹ́bi ń pa nínú wọn, gbìyànjú ọmọ fún wọn ní tí wọ́n jẹ. Ẹni tí ò ríṣẹ́ nínú wọn, gbìyànjú ọwọ́ sẹ́ fún ọmọ bá lọ wà níbi gíga. Ẹni ìyá ń jẹ, gbìyànjú kó ṣàánú wọn. Àfẹ́ mọ́mìnì nínú fámìlì rẹ̀ kan, àbúrò rẹ̀ wọ́n rí pé yín rẹ̀ púpọ̀, òun lọ́kàwé kò ríṣẹ́ yìí, wà lọ lè wá dá lóko wò, lọ lè fojú wò tó fẹ́ ṣiṣẹ́ báyìí, tó ṣe bísíǹsì báyìí, èló ní ó tu ọ tó fi ṣe, wá dá lóko wò. Bó o ti sẹ́wọ̀n náà, o ti dẹbí pọ̀ báwọn.
وأنذر عشيرتك الأقربين.
Oríire tí bẹ́ẹ̀ ni pé ẹni ọba ṣerú ẹ̀ fún kò ní jí láyé yìí kó má bẹ̀rẹ̀ wọn fún ọ pé kó má wà pé àti má wàálẹ̀, torí pé ó ti rí i pé bọ́ bá dáa fún ọ jù báyìí lọ, yóò tún kàn ó sí i. Àmọ́ gbogbo ẹni tó dáa fún tí ọ̀sán fámìlì rẹ̀, wọ́n ní bí kinní kan bá ṣubú kó ṣubú ńgbà tá a bá ti jẹ́ lára rẹ̀.
Ìkíní kan bá nù kó nù.
Ní ó bá nù kó nù, nígbà tí ó nù náà kí ló ṣe? Ó wúlò fún fámìlì nù. Àbá àmúmínì ẹlẹ́ẹ̀kejì inú o, mo ní ń gé pépèpé ní o, bọ́lá ọba lọ́dọ̀ fún ọ lọ́ọ̀lẹ́ ṣàánú àwọn fámìlì jí wọ́n mọ̀ kó ti dé nígbà tó ti dé, torí gbà tí èdè náà ó kún pariwo. Ọ̀dà bàbá fẹ́ náwó fún fámìlì, tá a ṣàánú fámìlì, táwa lẹni àkọ́kọ́ tá a kọ́kọ́ sí é fún. Àfọ́gìrì mọ́mìnì, ta lẹni àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣàánú, tá a kọ́kọ́ náwó lérí ẹ̀, níbo láti gbé Kúránì ti júwe ẹ̀ fún wa.
وآتي ذا القربى حقه.
Ààrẹ òdìrí mọ́mìnì, àyà tó kéwọn ọ̀gbá ọ̀gbá.
يسألونك ماذا ينفقون.
Ẹ̀ẹ́dẹ́kẹ́ bá ń gbọ́rọ̀ tóbi dára kí ìlú ó dìjà náà.
أنفقتم من خير فللوالدين.
Ọ̀yẹ́ yìí. Àbọ̀bìnrin mọ́mìnì, Ọlọ́run ìwà Nábì Muhammad, wọ́n ń bọ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀ àwọn tó dáa fún àwọn tó lówó, Àwọn tó lọ́lá tí wọ́n ti dèèyàn tó ti ga, wọ́n wá bí ọ pé máa yóò fi kú. Ó ti dá fún wa o. Tàlámà náà wà fún wọn mọ̀ wá bèè lọ́wọ́ rẹ̀.
قل ما أنفقتم من خير.
Máa dá wọn lóhùn pé máa fọ́ kí tó mẹ́rin kẹ́yìnrè owó yín o tẹ́ ẹ fẹ́ lé yìí, èyí tó lóore jù láwọn tẹ́ ẹ lè ná fún.
فللوالدين.
Àwọn lójú rẹ̀ fún wa o, ọfẹ́ dẹ́bí rẹ̀ kọ́ bí ó ti gbé nu fálìlì wá lè dé ní ọ̀dọ̀ ìyá àti bàbá láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹjọ́ ìyàmọ̀ kéèké yìí. Fálìlì wá lè dé yìí.
Àtóbí ọ.
Màmá rẹ̀ ìkọ́lé fún wọn, wọ́n wá lọ lè kọ́lé fàáfàá kan, wọ́n fi ọ́ tẹ́lẹ̀ nu náà ni. Ìyá rẹ̀ lọ Mẹ́kà.
Wọ́n rẹ̀ mẹ́wàá.
Àwọn ni alábọ̀ wọ́n wọ́n ń gbúrò rẹ̀ kí ìyá gan wọ́n sunkún pé ní ìlọ múra débi tí ìlọ Mẹ́kà èmi èjèrè. Ọwọ́n ń ṣàánú ayé, ebi ń pàyà, ìyá rẹ̀ ń gba bára kí wọ́n ti wá dá a mà. Ọwọ́n ń jalága kí gbogbo gidi wọn ni àwọn ọgbà wọ́ọ̀dù, gbogbo bí ní ti ń gbà wọ́ọ̀dù, gbogbo bí ní ti ń dalága. Ọjọ́ bàbá àdínì, ọjọ́ ìyá àdínì, ọjọ́ òṣùpá àdínì, gbogbo ẹ̀ ló jẹ́. Àmọ́ ìyá ọ̀run pa ó lè pàdé ìyọnu Ọlọ́run.
قل ما أنفقتم من خير.
Ọyẹ́ ìyẹ̀bá mú mi nì.
فللوالدين.
Àlùmọ̀ Anábì Muhammad, ọ̀rọ̀ anábì náà yanjú yóò ọjà láàrin ìyá àti bàbá dá afẹ́ ṣe dáadáa fún wọn. Tààrà àkọ́kọ́ ṣe fún àwọn méjì?
حياكم الله.
Wọ́n ní ìyá lákọ́kọ́. Mani ahaqqu nasi bi husni sahabati. Ẹnìkan lọ́lẹ̀ lè bá anábì Muhammad ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n bá.
صلى الله عليه وسلم.
Ó ti dé fún mi, mo ti ṣàdúrà, àdúrà ti gbà, oore ti dé. Ta ni kọ́kọ́ ṣàánú? Anábì ní ummuka, ìyá rẹ̀ ni. Lẹ́yìn ìyá mi ta tó ni, ó ní ummuka, ìyá rẹ̀ ni. Lẹ́yìn ìyá mi ta tó ni, ó ní ummuka. Jẹ́ ń sọ fún ọ, bí ìyá rẹ̀ bá ní máa lọ nǹkan kan ò ní sí ọ máa lọ mọ́ wẹ̀yìn mọ́.
Àbí ẹ̀.
Ọ̀rọ̀ pẹ́ dá o. Àmọ́ bí ìyá rẹ̀ bá sọ fún ọ pé kò sọ́nà, àfà tí wọ́n bá ké igba kùránì fún ọkọ̀ sọ́nà náà ni.
الله.
Ta ni ìyá rẹ̀ ń ṣe ọ́ ọ̀lọ́dọ̀?
Ẹni àkọ́kọ́ dá sínú àwọn bàbá àtìyá, lẹ́yìn náà ta ló wá kàn?
فللوالدين والأقربين.
Ọkọ̀ ẹbí là ń sọ̀rọ̀ rẹ̀ yìí o, ká dẹbí pọ̀ ní o. Ẹlẹ́ẹ̀kejì wàlẹ̀ ákìrọ̀ bí náà, àwọn tó wá súnmọ́ lọ́wọ́ kàn tó lọ lè ṣàánú, ọ̀dájú ọlá rẹ̀ kọ̀dọ̀ wa. Ta ló wá súnmọ́ wa jù ní fámìlì wa? Òun ni ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀.
الله حياكم الله.
Ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ni o. Dínárù àǹfàkìtà fi sabilillah, owó tó ná sójú ọ̀nà Ọlọ́run. Wà dínárù àǹfàkìtà fi rọ́kọ́bà, èyí tó ná láti fi bọ́kùn ẹrú. Wà dínárù àǹfàkìtà wú àlá miskin, èyí tó ná fún àtàlíkà tí ò ní. Wà dínárù àǹfàkìtà wú àlá ìyálíkà, àti èyí tó ná fún àwọn fámìlì rẹ̀, ọ̀ná fún ìyàwó àtọmọ rẹ̀. Ànábì ní ẹ̀mí tó dájú ni.
الله عليه وسلم.
Èyí tó lóore jù mẹ́ òun ni alẹ́bí àǹfàkìtà wù àlá ìyálíkà tó ọ̀nà fámìlì rẹ̀ ni. Àbáwọn mi ṣe sùúrù.
نعم.
Ọ̀nà fámìlì rẹ̀.
Èyí tó ọ̀nà fámìlì rẹ̀ ló dáa jù. Wọ́n ní ẹ̀rọ náwó sí mọ́sálásí, ebi ń pè ìyàwó rẹ̀ ń lé lọ lè bọ́lé náà fi mọ́sálásí lẹ̀. Bí wọ́n bá ń ná sí mọ́sálásí ẹlòmí ọ̀nà.
لا إله إلا الله.
Àwọn máa rẹ̀ ìsanwó léèwé. Ẹ wá kírun tán, ẹnìkan wá ní àtọ̀láṣẹ́ lọ́nà bí ní kẹrí.
وسلم.
Ẹ dákun tó dọ́rọ̀ ẹ ṣàánú mi, kọ́kọ́ ló lè ṣàánú àwọn ọmọ rẹ náà. Sanwó léèwé àwọn ọmọ rẹ kójú mọ́ tì ọ́. Bí wọ́n bá fún ìwọ̀n ẹlòmí òfun nínú àwọn fámìlì nù. Ẹni tó fẹ́ dẹbí pọ̀ tọ́jú ìyàwó rẹ̀, yóò tọ́jú àwọn ọmọ rẹ̀. Tó bá wá tọ́jú àwọn yìí wọ̀n tán, ọwọ́ kàn wọ́n tí mo kà fún ilẹ̀ kan.
والأقربين واليتامى.
Ẹ ẹ ẹ ẹ ẹ Yorùbá ànábì Muhammad fún mi. Bàbá alájẹ́ ìgbà ní kẹ́ Yorùbá ànábì lẹ́ẹ̀kan sí.
الله عليه وسلم.
Àwọn àfáà ní ọdá kèéta o, àwárí nínú wa tọ́lọ́wọ̀n ọ̀kẹ́. Ọmọ ẹlòmínà mí náà gbìyànjú kí n gbẹ́ bọ́wọ̀ sílé wa, Ọlọ́run ọ̀fún lágbára. Èmi náà wù mí kí n faná sílé wa, Ọlọ́run ọ̀fún lágbára. Ó wù èmi náà ẹ̀wọ̀n rẹ̀ ọ̀wá wò sùnsùn. Èèyàn mọ̀ yìí kí ló tẹ̀ ń fẹsẹ̀ gbálẹ̀ kì àárò wọlé ìwé san ni. Ọ̀wá ni a látòní lọ ìmọ̀ sanwó léèwé yín ọ̀n dẹ́bi yín pọ̀nù. Ọwọ́ wánú àdúgbò yín pé èèyàn àdúgbò wa lọ́dọọdún ẹ máa fún mi lọ́mọ mẹ́wàá mẹ́wàá scholarship, wọ́n máa kàwé ọ̀fẹ́, wọ́n máa kéwì ọ̀fẹ́. Ọ̀n dẹ́bi pọ̀nù o. Tó ọ̀bá wa lágbára yín o, kídímọ̀tù home O lówó, ó yẹ kó tún wá lè ṣẹrú sí wọn.
أجابكم الله.
Ẹ̀gbọ́n rẹ fẹ́ sí ìyàwó, wọ́n wá ń dáwó màálù, ọ̀bá arówó dá bá àti dálẹ̀ yìí nù. Wọ́n ń dáwó kọ́ńbọ̀dù, ọ̀bá àrí dá. Wọ́n ń dáwó bẹ́ẹ̀dì ìyàwó, ọ̀bá wọn rí dá. Tó bá ti di ìgbà tó bá ti gbé màálù dé, ìwọ ni kọ́ bá wọn já láti inú mọ́tò. Ìwọ ni bó ti jẹ́ ìrìn sọ fún ọ.
أجابكم الله.
Sábà àwọn màálù ti rẹ́ o, wọ́n ti bá wọn dùn tán. Ìwọ ni kọ́ ọwọ́ okùn kó fi sún lẹ́sẹ̀. Ìwọ ni kọ́ máa bá wí, kọ́ máa bá wọn fọ́. Oríire rẹ̀ ò ní lópin. Wọ́n mọ̀ wá sọ ń kọ́ ọ̀rọ̀ wọn ni wàláyé èèyàn ni kò lówó ni àmọ́ lágbára.
أجابكم الله.
Ọlá níyàn rẹ̀ ẹ̀rù náà.
Olówó tó ṣe yí dímọ́.
Ìyàwó rẹ̀ wá ń sọkún sí ọ. Gbogbo àyókù wọn ti ń dáwó yìí o. Ọkọ̀ lágbájá náà ti dá tiẹ̀ o. O sì lówó màá wá mísíkùn pé mọ́mọ́ tí sì. Akẹ́yàjì náà ti dá tiẹ̀ o, wọ́n máa mísíkùn pé ojú ò ní tiẹ̀ o. Tó bá ti wá dọjọ́ ìyàwó jí lọ bẹ̀, gbogbo àga pátá báwọn tó.
قل ما أنفقتم من خير.
Ẹ Yorùbá níbi wàá mà fún mi yára. Wọ́n ní ẹsẹ̀ kan. Àbá mọ́mìnì, a máa fi Ọlọ́run bí Ọlọ́run ẹ̀ dákọ̀ Ọlọ́run jàmá. Ẹ̀ dákọ̀ Ọlọ́run dúró ẹgbẹ́ bá ń dákọ̀ Ọlọ́run dáadáa jàmá. Àfàyè yìí bẹ́ lọ́run bí wọ́n bá ti ń náwó. Ọlọ́run dákun jáwọn náà rọ́wọ́ yọ.
Ìyàwó ayé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹ̀ sáàmì àdúrà tí mo sọ yìí dáadáa.
Ó gbàdúrà.
Ọ gbàdúrà o.
Ó gbàdúrà.
Ọlọ́run máa ń sọ wálé ẹjọ́ máa lọ lè tó àga ńlẹ̀ àjọ àná rẹ o.
Àwọn bíi táwí bá ṣẹlẹ̀ kò sí bẹ́ẹ̀.
Ọlọ́run ìta afẹ́ ni pé ká máa mú màlúù lọ pé màlúù rèé. Kọ́ wá pe àwọn àna rẹ pé ẹ lọ lè ṣàkáǹtì gbogbo ń tẹ́fẹ́ ṣe òun pátá.
Mi ò ráyè sáré ọmọ ọmọ sàkà.
Èló ló lè gbé ká ní 1 million ní ó parí ẹ̀ kó fún wa 5 million. Ẹ̀ sí àmì àdúrà náà. Àbẹ̀ òun nì.
قل ما أنفقتم من خير.
Ọlọ́run jẹ́ sórí rẹ̀.
فللوالدين
Bẹ́lẹ̀ táìmù bẹ́lẹ̀.
Ọ̀ndẹ̀bí pọ̀nù o, àwọn àfáàní lẹ́yìn náà èyí tó tún kàn, òun ni ìsìdán fọ́tù hàn. Àfáà àwọn àgbà ńlẹ̀ sáwọ́ ọlọ́njárí yìí pé ìsìdán fọ́tù hàn jọ́ lọ lè mọ́ ọ lára báwọn mọ̀lẹ́bí rẹ bá mú ọ wá má máa lejú mọ́ wọn mọ́.
Mo yọ sọ́tọ̀.
Lágbájá pè ọ pé yìí ń wọ́ bọ́ o, nínú rẹ ọmọ dùn kalẹ̀ wá kọlu ajé rẹ ẹ̀rọ ọlọ́wọ́n bá kan bẹ lọ́mọ́sàbà fi sọ
آمين.
nínú àwọn fámìlì tiwa, àfàìwá lọ làfàì jẹun.
Bẹ́ẹ̀.
Yóò takú ni, yóò wá tẹ ojúlẹ̀, yóò tẹra lẹ̀, yóò tẹ gbogbo nǹkan lẹ̀, kódà bí òní yóò lọ lè gba gbèsè.
Àlejò.
Yóò lọ lè gba gbèsè rẹ̀ pé mo fẹ́ gbàlejò fámìlì mi ni, mo fẹ́ gbàlejò mọ̀lẹ́bí mi ni.
Àwọn ọmọ ọmọ mi kan ti.
Gbogbo ìgbà tán bá mú tán bá wọ̀ wá ní náà máa tán níbi ìfẹ́ ìdíṣẹ́ yóò ní àkọsí náà ìwé ìdíje tán ìwọ gbogbo gbà kí bá àbá àtúnpọ̀ ní gáàsì ti tán o.
Àná lọ́lọ́ tán.
La ilaha illallah kódà.
وللوالدين.
Àfẹ́ múmínì, àwọn méjì kan bẹ́ẹ̀ jojoojúmọ́, ẹni àkọ́kọ́ màláíkà ó máa ṣàdúrà fún, ẹni kejì màláíkà ó sì máa ṣépè fún.
أجابكم الله.
Malakani yanzilani, màláíkà méjì ó máa sọ̀kalẹ̀, ahaduhuma yaqulu, ẹni àkọ́kọ́ máa sọ pé Allahumma aati munfikani khalafa.
أجابكم الله.
Sórí bí wọ́n ti wá ń bọ̀ tó ń rọwọ́ tí ìbápò tó ń náà ìlọ́pọ̀ lọ́pọ̀ lọ́wọ́ máa fi di fún ọ.
Gbogbo ẹ̀. Ṣèwọ́n dúpẹ́ tó wá ń bọ̀.
Bọ́lá ń bá ṣàánú rẹ bẹ́ẹ̀, tọ́lọ̀ bá láwọn ẹbí rẹ wá ń ṣubú sọ́dọ̀ rẹ, máa dúpẹ́. Bí ọba wa tí Ọlọ́run má jẹ́ ń sọ fún ọ, sọ fọlọ́ nǹkan gba tí wọ́n ń wá wá lọ́dọ̀ rẹ kó gbé fẹ́ lómi ká máa lọ́dọ̀ tiẹ̀. Kọ́ àbá kọ́ wa lọ lè tọrọ lọ́wọ́ rẹ̀ wò kọ́ ọmọ bó ti rí.
قل ما أجابكم الله.
Tọ́ba fi lè mú Yorùbá dọ́dọ̀ rẹ wá tọrọ, ó ti yí wọ́nù.
Ó ti yíwọ́ nù. Wà lójú.
Ẹ̀yin náà máa wọn àná tó yẹ pé wọn ò bá ara ọ̀jọ̀kọ̀jọ̀ wọn lójú. Àmọ́ Yorùbá bá fi lè mú Yorùbá dìde sọ pé dákun fún mi, nǹkan òun ti yíwọ́, ọlọ́mọ gbèrú ẹ̀ bá wa.
Ọkùnrin.
آمين.
Màláíkà lẹ́ẹ̀kejì yọmọ ní Allahumma áàtì mumsikan talafa, gbogbo ẹni tó ní tí sọ pé wọ́n ní ọlọ́mọdé òní náà ni.
الله أكبر.
Àwọn dásà.
Nínú tó lè sọ fáwọn fámìlì rẹ nù ìsìdó fọ́tù wọn máa gbà wọ́n lálejò.
Àwọn ẹ̀kọ́ mú wọn.
Bí wọn ò wá, máa pè wọ́n pé ó tójọ́ mẹ́ta ẹ ti yọjú sí wa pẹ́. Ẹ wo nísì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó láwọn lówó wọ́n ti lọ jìnnà jìnnà.
Wọn ò tún wá lọ jìnnàjìnnà lásán, wọ́n tún gbájá sójú ọ̀nà.
Security náà ọ̀tọ̀.
Ẹ̀wẹ̀ ìwòrẹ́ sọ́jà rẹ̀ lẹ́nu ọ̀nà, ajá rẹ̀ tara ní sáfù náà méjì.
قل ما أنفقتم من خير.
Ó ti débí Lọ́ọ̀sì ló lè mọ̀ sórí bọ́lọ̀ ti kó fún ọ tó pọ̀ lọ́wọ́ rẹ̀ ń wàláhì kìí ṣe tiẹ̀ nìkan lọ́wọ́ ń kó fún ọ.
Ó fi tàwọn míì kún.
Gbogbo àwọn ará rẹ̀ tún wọ́n tí ní Ọlọ́run kó tiwọn náà sọ́dọ̀ rẹ̀. Ọwá jíṣẹ́ ó jíṣẹ́, Ọlọ́run ó bìrì lọ́wọ́ rẹ̀. Ọlọ́run wá tì.
وآت ذا القربى حقه.
Ẹ bá ń kí ọ̀nà lẹ́jọ́ ìgbàláwa.
المسكين.
Ọyọ́ yìí ó sórí rẹ̀.
وابن السبيل.
Wọ́n lọ.
تبذر تبذيرا.
Àbọ̀dìrì mọ́mí.
حياكم الله.
Èyí tó tún kẹ̀ ní ziyaratu home. Bí wọ́n bá ti wá ń kíwọ̀ náà, máa ṣèṣe pọ́lọ́lá ni ọ́. Tó fẹ́ kẹ́bìrì ọmọ àdùn tó dẹ̀bí pọ̀, ziyaratu home. Máa lọ lè bẹ̀ wọ́n wò. Ẹ dẹ́kun, Ọlọ́run bá kí bàbá alájẹ́ àgbà. Ẹ sí Ámìnà ni. Ọlọ́run wá jẹ́ bàbá alájẹ́ àgbà tò ní ọlọ́jẹ́ mi wọ́n gùn. Ibi Ọlọ́run dá wọn lọ́lá dé, àwọn kan bẹ tó bá pè wọ́n sóde kò yẹ kí wọ́n lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́rú wa yìí bá ti tún kéré tó yìí náà, bàbá ó sì ṣàrọ́fà wa. Ọba sì náwó lẹ̀ márùn ọmọlúwàbí ní sọ kẹsẹ̀ pé tí wọ́n jágbàdà fún wa mẹ́gbẹ́ rẹ̀ náwó o. Tí bàbá mọ̀ pọ́ máa re ni ó àfa èpè wọ́n ni wọn ò ní dán lóhùn, wọ́n wàá tà nínú yìí wọn fún ọ nínú táwọn fi fara sókè nù. Ẹlòmíín bẹ kò nídìí owó lọ́wọ́ rẹ̀, tí wọ́n bá ti rí i mọ́ ọ wípé ẹ́ alájàgbára bì náwó rẹ̀, ẹ́ alájàgbàre, ah, ó ti dìyẹn lálọ́dọ̀ àwọn kan báwọn. Ọmọ wa jẹ́ ìwúlò rẹ̀, ọmọ ìjànfààní rẹ̀ lọ. Jẹ́ kó rí bẹ̀ fún wọn náà, tó bá dáa fún ọ, jáwọn mọ̀lẹ́bí rẹ̀ ọmọ nígbà tí wọn ọ̀rẹ́ kan unexpected. Kàmá hànú pín kọ́ gbóyàn rẹ̀, àlẹ́jì àlẹ́jì kó sì máa yíra dà ńlẹ̀lẹ̀, kò ní ru aburú sí ọ̀ ń dẹbí pọ̀nù.
وآت ذا القربى حقه.
Bàbá àgbáyára ti dé.
آت ذا القربى حقه.
Àyíbẹ̀ kọ́ ni. Ọlọ́run mọ́bọ́lá bí gbólóhùn la ilaha illallah ti tó mo fi bẹ Ọlọ́run. Bàbá wa gba yára ẹ̀ ní mà padà sí ibú.
آمين يا الله.
Ẹ̀ bá ń sá mínà fún bàbá ni. Mo ti ṣàdúrà àwọn kí bàbá tó dé. Abiyamọ àfáànù. Gbogbo wa bàbá wa tún ṣàdúrà fún wa, wọ́n ń kó wa mára gbèmí ní tàn sọ náà nù. Ó ti dáa fún wọn náà, àwọn tó rí pé wọ́n ń bọ̀ wọn náà jẹ́ nìrí ó dùn sí wọn, kún wọn mára. Fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run járe ọba pẹ́ o.
آمين.
Lẹ́yìn náà, èyí tó tún wá kàn nínú tá a fi dẹbí pọ̀, òun ni táàzì yàtù home indal ahazan. Ẹni ọba rí tọ́lọ́n bá ti mì wọnú fámìlì rẹ̀, má dáadáa o, lọ lè bẹ̀ wò, ẹ lọ lè kí ẹ bá kẹ́dùn. Wọn lọ́mọ yẹn kú oníkọ̀sọ fún ọ, ha, èyí ṣe lérí rẹ̀ rà. Kódà ẹni tí èyí fámìlì rẹ̀ náà bí nǹkan kan bá ṣe bá kẹ́dùn.
Bẹ́ẹ̀ni. Bá ṣe bóde bá ṣe bẹ́ẹ̀ dé.
Àwọn àfáàní kódà wà láwọ́ káànà káfíra, kódà bá jẹ́ kèfèrí, nǹkan ṣe bá banújẹ́, jẹ́ kó hàn lára tiẹ̀ náà gbàlájì sí òjijì dọ́ọ̀lù lọ́fíìsì lónìí. Wọ́n ní ọlọ́wọ́ Maria ọ̀rẹ́ ọmọ àbúrò òun ni. Ìyá àwọn tí wọ́n rí bànújẹ́ àbúrò rẹ lára rẹ, àwọn náà ti mọ̀mọ́ dájú pé ńjọ́ tó bá ṣẹlẹ̀ sáwọn náà ọ̀ bànújẹ́.
الله أكبر.
Ìjọba gbọ́ bá kú nìkan.
Táàzì yàtọ̀ ń dàlẹ́ ahzan, ẹ bá wọn kẹ́dùn, kódà bá bá ṣe kèfèrí, àmọ́ bí kèfèrí bá kú, àfà olókọ ẹ nígbà olókọ yẹn wọn, bí kèfèrí bá ti kú orí gbọ́bẹ̀ á lọ lè kí wọn lásán ni.
Á lọ kí wọn ni.
Sílátù rẹ̀ mẹ́ta ń sọ̀rọ̀ báyìí kò débi kọ́ ṣàdúrà fún kèfèrí. Fámìlì rẹ̀ kan kú, ẹ̀yẹ pẹ̀lẹ́ o, ẹ̀yà ẹ̀yẹ sọ́rí, ẹ̀yẹ pẹ̀lẹ́ o, ẹ̀yẹ sọ́rí, ẹ̀yà ẹ̀yẹ sọ́rí. Ọ̀gbọ́n sọ pé Ọlọ́run forí yín o, pé kèfèrí ló kú, ọgbọ́n wíbẹ̀ ọba ibẹ̀ ọ̀daràn o, ọ̀daràn o.
وآت ذا القربى حقه.
Àfọlọ́kọ́ lẹ́yìn náà, ìhádẹ́tù home ẹ̀ńdàlì màrọ́dì.
Bẹ́ẹ̀ni.
Fámìlì rẹ̀ tó bá rẹ̀ lọ lè bẹ̀ẹ́ wò lọ́sítà.
Bẹ́ẹ̀ wò.
Má dáadáa bàbá dọ̀hún àìsọ̀rọ̀ burúkú.
Ìjọba rẹ̀.
Ẹni ọ̀rọ̀ lọ́sibítà tó lọ lè kí wọ́n ní kí ní sí ọ́, ó ní ìkàbá yìí lọ ní yéé ètò parágbájọ́ náà nù, ó ti pàún náà lápá sáyè.
Ọ̀rọ̀ tí ò dáa.
Ọ̀rọ̀ àbò ti máa pé tí ó pa náà nù.
Ẹ̀wọ̀n àmì ìbẹ̀rẹ̀ ti máa rámì pé eléyìí tí ń ṣe yìí bí ó ti bá a lọ́rùn.
Bọ́lọ̀ bá lóye.
Ọmọ wa sábà ń gbé àwà láyà kọ́dà ẹ̀mí rẹ̀ ò ní lọ. Ọlọ́wọ́ fọlá yàfíà. Ọlọ́wọ́ àbáwọn wa wà mọ́ra nǹkan àgbájá náà ó ṣe é, ó tún ju tiẹ̀ lọ, ó sì má bẹ́ẹ̀.
وآتي ذا القربى حقه.
Ọ̀yẹ́ ìyẹ̀fẹ́. Àbá Abdulmumini, nínú ọ̀nà táwa tó fi dẹbí pọ̀, òun ni pé gbogbo ẹni tẹ́ bá mọ̀ pé alágídí ni, oníwàhálà ni, onífìtínà ni, tí mẹ́nu ra yín, bẹ́ẹ̀ bá fẹ́ kébi yóò tòrò tẹ́ dẹbí pọ̀, àfi kẹ́ ẹ ṣe sùúrù fún.
Owó ìgbọ́dọ̀ má gbé wọn.
Ìwọ lọ dáa fún, ó ti dáa fún wọ, ọwọ́ ti dèèyàn. Kèèsì tí ì dáa fún wa kò ní bó bá kú kò sẹ́ni tí ó sunkún fún, àmọ́ wọ́n lẹ́ni tí ó sunkún fún ọ, ó sì ti mọ̀ pé ti fámìlì yín nu, tìran tí yín nu, ṣé sùúrù o kọba fi lọ ayé pẹ́ o.
Ṣe sùúrù ẹ̀kọ́ tiẹ̀ mọ́.
Wọ́n ní ẹni tí ò ní járe oúnjẹ jẹ akọ tiẹ̀ mọ́ ni kò tọ́fà kan lé tòótọ́, àmọ́ torí kó lè bá a ló pípẹ́ wàá fi sùúrù tẹ́, kó lè bá a ló kó bá fi débi tó ń lọ wàá ṣe sùúrù fún. Àwọn àgbàlagbà ni wọ́n pòwe, wọ́n lẹ́ni tó bá béèrè kú tó pa bàbá rẹ̀, àyíkò wọ́n ti máa wí.
Bẹ́ẹ̀ni, tó kù lè sì títẹ̀ lọ́wọ́.
Ẹni tẹ́kùdè tẹ̀ lọ́wọ́ tó béèrè kú tó pa bàbá rẹ̀, ẹ̀rọ ọlọ́run bàkan wá parí rẹ̀ fún mi, ó níbi bàbá rẹ̀ lòun náà lọ̀bẹ̀.
وآتي
Àti ká fi sùúrù tọ́.
ذا القربى حقه.
Wàtàgáfùlù anzalatihim. Àbábọ́ mọ́mìnì tó bá dẹbí pọ̀, tàgáfùlù anzalatihim, èyí tó máa ṣe tí ọ̀dà mójúkó ń bẹ̀ kọ́ máa bá tiẹ̀ lọ, kó lè bá tètè débi tó ń lọ. Bí yàn bá wá dẹbí pọ̀, kí lèrè tí ó jẹ? Bí yàn bá wá dẹbí rẹ̀ pọ̀ kọ́ gbogbo táǹkà látàrọ̀ yìí, Ọlọ́run wá lọ tọwọ́ rẹ̀ jáde, kí lèrè tí ó jẹ? Àfọ olókọ àwọn àfáà ní èrè àkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ ni pé yóò máa wà nínú sáfù àwọn olùgbàgbọ́. Nínú tá a fi di mọ̀mí ní òtítọ́ lọ́wọ́, man kana yu'minu billahi wal yawmil akhiri falyasil rahimahu. Tẹ́bí bá ti tọwọ́ rẹ̀ bàjẹ́, tọ́ ọjọ́kùn ẹ̀bí rẹ̀, èé ṣe mọ̀mí ní òdìdó.
Àbí ẹ̀.
Mo gbọ́ lọ́wọ́ bá gbọ́, mo gbà nábì gbọ́, mo gbà àwọn tírà gbọ́, mo gbà màláìkà gbọ́, mo gbà àwọn òjíṣẹ́ gbọ́, mo gbọ́ ọjọ́ àlìkíámà gbọ́, mo gbà kádàrá gbọ́, fálíyẹ̀ sí lérò himawu. Ibi tí etí ìdánilẹ́ ẹbí lọ lè tún ṣe. Àwọn tí ń jà láàrin wọn, bá wọn parí ẹ̀. Àwọn ìyàwó rẹ̀ àtàwọn kan wọ́n jọ ń jà, má tún dá sí, bá wọn parí ẹ̀. Ẹni àwọn òbí rẹ̀ jọ ń jà, má tún bẹ́ wulẹ̀ mọ́kò tó wá dàrú, bá wọn parí ẹ̀. Bá wọn bá ní ó dàrú, ẹ̀ mọ ibi tí ó bàjẹ́ jù nínú kíní àti kejì. Ẹ wà ní àárẹ̀ táwọn ní kókó má bàjẹ́, ẹsẹ̀ yóò ní mẹ́ni. Ẹ̀jẹ̀ kejì ní oríire tí ń bẹ́ ń bi kíyàn ọdẹ bípọ̀, òun ni pé sílẹ̀tù rọ̀hìmì tọ̀ríkù tọ̀ríkùn ìlàlí jannati. Bí yàrá bá fẹ́ràn kọ́ máa dẹbí pọ̀ tí ń tún ẹbí ṣe, àwọn àfáà ní ká sọ fún pé àlìjánà dẹ̀ tọ́ fún. Abu Ayyuba Ali Ansari rahimahullah radiyallahu anhu wa ardahu. Òun ní fún wọn làbárì, ọlọ́kùnrin kan wá bá Ànábì Muhammad. Ẹ̀yìn jama ẹ̀ bá Yorùbá Ànábì Muhammad náà. Ọkùnrin náà wá bá Ànábì, ìwọ ń sí olóhùn àkàbírí ní bí àmàlẹ́ yudkhilu nílí jannata. Ó ní tí wọ́n ṣe náà ni pé fún mi làbárì iṣẹ́ rẹ̀ wo ni mo lè ṣe tí ìfì àlìjánnà wọ̀. Ànábì ni ó máa ṣiṣẹ́ rẹ̀ mẹ́rin. Mélòó mo pé jàmá? Alákọ̀ọ́kọ́ ni pé tààbùdù lọ́ha wala tushriku bihi shay'a. Lọ lè gbìyànjú kó orí pé ó máa jọ́sìn fọlọ́run, ọgbà pé ẹrú Ọlọ́run ló jẹ́, ọgbà pọ́ kan ṣoṣo lọ́lọ́run, ò gbọ́dọ̀ dá nǹkan nípò mọ́lọ́run. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, wa tuqimu salata, ọmọ wa kírun déédéé. Ẹlẹ́ẹ̀kẹta, wàtú ti zakata, tó o bá lówó ọmọ yọ zaka, tó o bá ní máa ṣe sàrà.
Ọwọ́.
Ẹlẹ́ẹ̀kẹrin ni wọ́n tẹ̀sí lò rọ̀hìmà, ọmọ wa débi pọ̀ o níjẹ́ bìrì ọ̀dà pọ̀ níjẹ́ bìrì ọ̀bàjẹ́. Tó o bá ti lé ní mẹ́rin lẹ́rù, anábì lọ́ọ̀dọ́ màlìjẹ́nà lọ́wọ́ kanu.
وآتي ذا القربى حقه.
Àbọ̀ olóko tabata àdúrà àwọn ọmọ sàdúrà ọlọ́mọ àlìjẹ́nà ẹ̀ sáàmì rẹ̀ kí ń gbọ́.
نعم.
Ọwọ́ tún lẹ́bọ̀ ń kọ́ra tó ń forí balẹ̀ fún àlìjẹ́nà rẹ̀ ti ń bọ́ ọmọ lọ́rùn.
Odò yé mọ́já.
Ọwọ́ tún bá wọn lodò, ọba wọn gbégún, ọba wọn sẹ́yọ̀, ọba wọn bòrìṣà, ọba wọn bọgi.
Àlìjáná rẹ̀ ń jábọ́ nù. Ó kírun, ó yọ zàká, ó dẹbí pọ̀, àlìjáná rẹ̀ ń bọ́. Anabi wa dólé ní mímbà níjọ́ kan. Ẹ yóò gbọ́ anabi Muhammad mọ́. Anabi ní ayọ̀ Anas, ẹ̀yìn ẹ̀yìn oríire mọ́ mú wáyé o. Tẹ́ ẹ bá fẹ́ sọ oríire táwọn kọ́ la afṣu salama. Anabi ní ẹ lọ lè dún ní Mẹ́kẹ́ masalama síra yín. Ẹ̀yin òbí, ẹ lọ lè kọ́ àwọn ọmọ yín síwájú ká tó kí í kí ẹ káàárọ̀, sàlámà lẹ́kùn ní ẹ fi lé wọn lẹ́nu.
Bẹ́ẹ̀ni, balẹ̀ ẹ̀ka òjábọ̀ sálámà.
Kọ́ máa rí bàbá rẹ̀, ẹ fi kọ́ wọn good morning, yọ kàn án lẹ́yìn sálámà, asalaamu alaykum. Anabi ní ẹ máa sálámà.
Sálámà.
Ẹjọ́ mọ̀ yín la wàá tì mú tọ̀ àmà, ẹni bá ti yó kó sànù ẹni tí èyó. Ó di mélòó jàmá? Ó ń dín yín, gbogbo òórùn rẹ̀ ni wọ́n ń gbọ́. Ó dẹ́ran, wọ́n ń gbọ́ òórùn. Ó tún àbá àgbóló ọwọ́ ńlẹ̀ ka ẹni ó sì ti mà pé ẹjọ́ máa dáná láago 3 lẹ́tíjọ́ bẹ̀rẹ̀, ọwọ́ àrí aago 7 alẹ́, aago 8 nǹkan kan òru, ọyọ kọ́ mà pé nǹkan kan ṣẹlẹ̀ nù. Àti ìmọ̀tọ̀ àmà àwọn àgbàlagbà tó ń bí ọlọ́njọ́ dá fún wọn. Ẹ sámìnà dáadáa ni àwọn ìyálé dáadáa ń lọrin báwọn tó bí ọba tíráfù, àwọn ìyanu agboolé ń sì dún jẹjẹ fún wa. Àbí wọn ò síbẹ̀ lọ́dọ̀ tí ni. Àbá mọ́mìnì àwọn ọ̀gbọ́ àbí tí wọ́n lọ́dọ̀ tí náà wọ́n wà ló ń jẹ́rẹ́ àbá ìtún wọn ló ń jẹ́rẹ́ mọ́ gbọ́ yíyé wọ́n wà ní ọmọ ìyá agbájá ìsùkọ̀ kan wà dájọ́, ọmọ mẹ́ta náà ló bí ńgbìyàn márùn-ún bá fi dájọ́. Ẹtún wọ́n wòran àwa tún ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa, wọ́n ṣe bẹ́ẹ̀ lè kó wa náà. Ìjọ mi ń bẹ tí wọ́n lè roka, màmá tiẹ̀ lè roka, bàbá arẹwà ẹnìkan wá gúnyánú agbolé, kò ní gúnyán òun ní dìde tẹnu ẹ̀, ó ti mọ̀ pé òun ti gúnyán, yóò wá ní ọ̀dà, yóò wá kọ́ méjì kan, èsù méjì kan wá, yóò tún wá gbẹ àwọn mọ̀lẹ́ náà tí wọ́n bù jẹ. Irú ẹ̀ kò ní yàgbẹ́ rẹ̀, àmọ́ ọdún ajé ẹ yóò bá ọdún ìwọ́n bá fún mi jàmá.
Ẹ máa fa gbọdọ̀ sí.
Àbọ̀tìrì mọ́mìnì, ó di mélòó jàmá? Ó di méjì. Ẹ máa sálámà àkọ́kọ́ nù, ẹ máa fún yàn lóúnjẹ, ó di mélòó? Ọ ní ẹ bá wàsílù àràhàmà, ẹ wá dẹbi yín pọ̀, ẹ má jẹ̀bi yín ó bàjẹ́, ó di mélòó jàmá? Ọ ní wàsọ́lù bìlẹ́ìlì wà nẹ́ẹ̀sù níyàmù. Tọ́ba bàbá rẹ wà, tọ́ba ní lóru gànjọ́ tí kálukú ti sùn, ẹ wá dìde, ẹ wá yàn nẹ́fìlà. Kìí ṣe dandan kí nábìlì ọ̀pọ̀. Ahabu àmàlì ila Allahi azza wa jalla àdìwámù ha, kódà wà ń kọ́là. Wọ́n wá fọ́ ládùúgbà kan wá ní ọ̀sán ní 12,000. Mo yí níwà tí wá lánàá. Wọ́n wá rí pé agbára mi ò gbé 12,000, ìyìn lágbára ju 1,000 lọ. 1,000 wọ́n máa ṣe bá níyà rẹ bá dáa, ní tí wọ́n lóòrí lérí 12,000 wàá rí. Àníyàn lọ́lọ́ yẹn tún ṣe. Àwọn akó kìíní síwájú gẹ́ẹ̀dẹ̀ àtòkúta wá ní àmọ́ fẹ́ sáṣẹ́ kìíní láàyè bá dáta ká Taofik lóru bọ́sàgbà nẹ́fìlà ká méjì lọ́wọ́ ní lọ́lẹ̀ yàn kó sì sùn padà ò ní sọ̀rọ̀ sáàjọ máa jẹ́ jojúmọ́. Àníbi ní tó ọba ti ní nǹkan mẹ́rin yìí o, tẹ́jùkù lúlí jannata bí sàlámì, ọ wu àlìjẹ́nà pẹ̀lú àlàáfíà tánú Ọlọ́run.
وآتي ذا القربى حقه.
Àlórígun àdúrà.
وآتي ذا القربى حقه.
Ẹ̀dá kẹyọ̀ bá níbi Muhammad fún mi jama. Kálukú ní wọ́n ń wó báyé ti lé tó yìí náà, ẹ̀ má tó jó lé ni. Àwọn tó ní ọ̀sánú àwọn tí ò ní mọ̀ ni. Ntọ́já yóò lẹ́nu o. Gbẹ́ni tó ga ní ọ̀bá ti ṣàánú àwọn tí ètí ìgáyọ̀ mọ̀ lé sí ni. Man sarrahu ayù maddalahu fi umrihi wa yubsata lahu fi rizqihi wa yudfa lahu wa yudfa anhu maytatu su'in. Ọfẹ́ kẹ́mi rẹ̀ ogun, ọfẹ́ kọ́lọ̀ ń tí àrísìkí fún ọ, ọfẹ́ kí èrò ọ̀tá ó ṣe mọ́ ọlá fálíyẹ̀ sí ní rọ̀rí mọ̀ wọ́n lédè pípọ̀.
Ọ̀parí síbẹ̀ ni.
Àṣírí mẹ́rẹ̀ẹ́ta nù.
Òbí pọ̀.
Máa dẹ́bí rẹ pọ̀, ó rí ó ní tì nákàtá tó fi máa rí mi.
Ìwọ̀n àbátọ́nà bá lò lò náà àlùbáríkà ó sì wọ̀. Ẹ Yorùbá níbi Muhammad fún mi jàmá lẹ́tí mẹ́wàá bí. Ẹ Yorùbá níbi fún mi má jàmá. Bí ẹ bá wá ṣe lọ́hùn yóò ṣe yí pọ̀ àní ọmọ ṣe lọ́hùn o, àmọ́ bẹ́sẹ̀ bá pọ̀ lọ́rùn ẹrú ìwà wọn tí ó fi parẹ́ ni ó ṣe dáadáa sí fámìlì rẹ̀. Àwọn èrè rẹ̀ nù o. Ìwọ lólè rẹ, wọ́n lọlé, wọ́n dán sàárà, wọ́n ní o sàdúà kó o ṣe sàárà, ebi ń pọ̀ ìyàwó, ebi ń pọ̀ mọ́.
Ojú adìẹ sínú ilé.
Àwọn lọ lè gbádìí ẹ lọ àwọn àdúgbò kan lágbọ́dọ̀ dákọ. Àwọn ní kọ̀ọ̀ kínní kan táwọn ìyàwó rẹ̀ tí jáde, wọ́n ní adìẹ funfun gbé lọ. Tọ́ba ti gbà tán sàdúà tán ní o ṣe yà sí náà ní o kéèké ìsáwákà ké ké ń tọ́ba ké sórí òun ké tó báyìí sọ fún àjìyà pé ẹ̀ ní jẹ bẹ́síkẹ́ lálẹ́ yìí ọyẹ máa jáde ẹ lọ, ìwọ Ọlọ́run ó tètè gbàdúrà rẹ jù.
Ọkọ̀ wá sílẹ̀
Bàbá ẹ̀bọ́líjì mi.
Àtàlíkà ṣe
Àbọ̀ olóko ọkùnrin kan ló wá bà níbi Muhammad o. Ó ní ìwọ ń sí Ọlọ́run àsọ́bùtù zamba ní àríìmà. Mo ṣe lọ́run ká má parọ́. Sọ wá pé wọn náà dára rẹ mọ̀. Ọ̀rọ̀ sínú okùn rẹ láàrin ọdún yọmọ yọmọ tó ti wó. Yọ máa jẹ́ ọjọ́ inú ọkàn rẹ pé ọ̀rọ̀ báyìí tó ti wó. Ọkùnrin farabalẹ̀ ọwọ́ lè bá nàbì pé mo ti ṣe lóhun fàhálì min tauba. Kí ni mo lè ṣe? Sọ́nà wọn fi mójú kò fún mi. Ànábì ní halaka mi ni wọ́n mi so níyà onílà oníní. Oníyà ti lọ, ó ní wàhálàkà mi ní kọ́ọ̀là. Àbúrò ìyá rẹ̀ lóbìnrin, àbẹ́gbọ̀n rẹ̀ lóbìnrin sí ń bẹ, ó ní ń bẹ. Ànábì ní fabarọ̀hà lọ́ọ́ lè ṣe dáadáa sí i. Tó o bá ti dá sí fámìlì rẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tó o ṣẹ̀ tó màmá sọ pé mọ́ yàn tó màmá tó o ṣe sí yóò jọ́ lè kíámù ò ní bá ń bẹ̀ mọ́.
Allah kò wá sí lálẹ́ ara mi.
Níparí.
Àtàlíkà ṣe
Bí yẹn bá wá jákun ẹbí ọ̀sà àgbákò láyé ọ̀sà àgbákò lọ́run.
Allah.
Ọlọ́ni nínú ọkọ̀ mi mo ti yọ Rahimu ẹbí nínú ọkọ̀ mo ti yọ wà máa ń wà sọ́là á wà sọ́lì tùrù. Ẹni tẹ́bí rẹ̀ bá torí látọwọ́ rẹ̀ Ọlọ́run ó dolórí lọ́dọ̀ tèmi náà.
Allah.
Bí bá ń da fáwọn ẹbí rẹ̀ látọwọ́ rẹ̀ gbà pé gbogbo àrọ́mọdọ́mọ rẹ̀ ò ní dààmú tó fi máa da fún wọn. Ẹ wo yí gbogbo ọmọ ayé alájà àgbà ní jó kọ bàbá. Kódà ẹni tí èso máa lé bàbá, bàbá sọ́dọ̀ ọmọ ní tí èdè orí pa wọ́n parẹ́ nù. Tó bá di inú àwẹ̀, wọ́n kó nǹkan rẹ̀ wá, bàbá ò ní gbẹ́sẹ̀ lé. Wọ́n pín sọ́tún, wọ́n pín sósì, wọ́n pín síwájú, wọ́n pín sẹ́yìn. Bàbá di inú léyà, wọ́n á tún kó ẹran wá, bàbá ò ní gbẹ́sẹ̀ lé. Wọ́n tún wá fún ara wọn rà sí i. Wọ́n wá pín sí kálukú, ntọ́jú ọmọ pọ̀ sínú.
Allahu Akbar.
Wọ́n gbẹ́sẹ̀ lé ni.
Àríkọ́sẹ̀ kan bẹ tí mo kọ́ yà yín, yà yín mo ti kọ́. Tá a máa pawó làǹsárù wọn èkó lọlé. Àwọn tí ó gbà ti dúró, ẹ wá lọ́dọ̀ tí wọ́n náà jọ̀lọ̀ mí sí. Ìyá yín mo ti kọ́.
Ẹlòmíì ò tó ní òtún.
Ìjọ mo ti gbẹ́ bàbá àgbáyára yìí pé àwọn ẹ̀yà èkó lọ, ìyá yín wọ́n ti pín. Àwọn tí wọ́n ti dúró.
Wọ́n ti dúró kalẹ̀.
Ẹni tí ò wá yóò wá gba tiẹ̀ lé lọ́wọ́ mi.
Wọ́kọ̀ wá sí lálẹ́ ara mi.
Ẹ̀tẹ́wọ́ ẹ̀tẹ́wọ́.
Àtàlíkà ṣe.
Afẹ́ ẹ̀tàlíkà ṣìn. Kódà tó bá mọ̀ pé ọ̀tá rẹ̀ ń bẹnu ẹbí rẹ̀ sí dáadáa sí. Àbá àmúmi ni, ọ̀rí pé lágbájá yìí o, ọ̀tá rẹ̀ ni o, kò fẹ́ràn rẹ̀ kò gbà tiẹ̀ o, sínú ẹbí rẹ̀ ni ṣe dáadáa sí. Ẹnìkan ló sọ bá níbi Muhammad o. Ó ní ìwọ ń sí Ọlọ́run, inna li qarabatan. Mi ní fámìlì kan, yìí máa ṣe dáadáa sí, àmá bú ní máa ṣe fún mi. Bí n bá bùn kèé bùn mi.
Wọ́n bá náwó sí kejì.
Bí n bá kí i gan tipátipá ní fi dáhùn kèé dáhùn. Ànábì ní nkúntà kàmá kúlítà.
Sallallahu alayhi wa sallam.
Ànábì yìí dá sí tí ó kàn tí ó kàn. Ànábì ní ká ní bó ti wí yìí, ká ní bẹ́ẹ̀ lọ́ba rí tòótọ́ ọ̀rọ̀ rẹ fọ́kà máa ń tà tùsí fòhìn mọ̀lẹ́mọ́lá. Ọ̀rọ̀ rẹ dà gẹ́gẹ́ bí ìgbà dáadáa tó ń ṣe sí wọn, ó dà bí ìgbà tó ń da eérú gbóná lé lérí ni.
Allahu akbar.
Ẹni tọ́jú fámìlì rẹ tó ń tọ́jú àwọn ọmọ tiẹ̀ ń fi ìyá jẹ àwọn ọmọ tiẹ̀, ọ̀ ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa ń sọ aburú fún ọ, wọ́n máa ṣe lọ ipa rẹ̀ ò ní ká ọ.
Ìyọ́nú Ọlọ́run làwọn wá díyà yìí. Olúwa dákun yọ́nú sí wa. Ẹ sáàmì àdúrà ni. Àánú Ọlọ́run làwọn díyà ọlọ́mọsá ṣàánú wa.
Alùpùpù tẹ́wọ́ ẹ̀.
Nínú àmì gbígbà àdúrà táwọn àgbọ̀ àgbájọ yé wa, òun ni pé bójú bá ń rọ̀ báyìí, àdúrà tó máa yára gbà. Bàbá alájà àgbà ní kálukú máa wọnú ọwọ́ rẹ̀.
Alùpùpù tẹ́wọ́ ẹ̀ tó bá wà.
Májà ara ó ní ọ́ débi tó ní tẹ́wọ̀ rẹ̀.
Ìjàgbé lórí tó ní tẹ́wọ́.
Májà ara ó ní ọ́ débi tó ní tẹ́wọ̀ rẹ̀.
Wọ́n náà wọ́n fẹ́ máa wí náà. Ẹ̀sìn ìlànà.
Májà ara ó ní ọ́ débi tó ní tẹ́wọ̀ rẹ̀.
Látòkè.
Wá wí tẹ̀lé mi pé bisimilahi rahman rahim. Masha Allah. La quwwata illa billah. Sẹ́mi ẹ̀kọ́ orin ilẹ̀ dáadáa. Sẹ́mi rẹ̀ gbà pàdúrà rẹ̀ ti gbà lónìí. Sẹ́mi rẹ̀ gbà pàdúrà rẹ̀ ti gbà. Ọyá yóò gbọ́ níbi Muhammad kí ló ní ó dùn. Ẹ dákun, mo fi àníbi Muhammad mi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ rí náà yá yín báyìí.
Gbogbo ẹ̀jẹ̀ wà wájú.
Mo fi àníbi Muhammad mo fi bẹ̀ yín.
Ọyẹ kó mbẹ yẹn yẹn, kó mbẹ yẹn yẹn.
Ẹni bá nígbà kó gbádùn àwọn ti gbà nísìnyí, mo kú sọ́lẹ̀ kan tíyàtíyà kọ́ lè yín ọmọ lónìí kó sóríire. Àlùbáríkà Sheikh Tajul Adabi wájú Ọlọ́run látọ̀dọ̀ tèmi farabalẹ̀ o. Bí mo ti máa àwọn jàmọ́ ẹgbà níbẹ̀, 5,000 náà ní mú wa, ₦5,000. Mo fọlọ́wọ́n bá bí ọ́.
Tó bá wà.
Mo fi àlájẹ́ ẹgbà, mo tún fi bí ọ káànù Ọlọ́run fi lè jẹ́ tiẹ̀. Bàbá wọn ti kọ́kọ́ ṣáájú yìí, 1,000.
Máa mú bọ̀.
Ọ̀kápá rẹ̀ tó sì ń béèrè àánú Ọlọ́run, tó ń béèrè yọ́nú Ọlọ́run, máa mú bọ̀ wá. Mo ti rí kaba yìí. Bàbá wa gbà alálùbọ́sà, wọ́n ti dédé odi méjì. Ọmọ gbọ́ ń béèrè àánú Ọlọ́run, ọmọ gbọ́ ń béèrè 1,000 mọ́ dákọ̀ o, máa mú bọ̀. Mo ti fi tèmi ₦5,000. Ṣé tèmi rèé? Àbájá àwọn ti òun rèé, five mi rèé. Bàbá wa gbà Adékílékún, bàbá wà láàrin wa, ọlọ́mọsàjà rí bàbá pé waziri limọ́mì nínà fún gbogbo ẹ̀ yóò bá 1,000 tí bàbá náà ti dà wọn ló tún lé yìí. Bàbá wa lẹ́jẹ́ àgbà tí wọ́n náà ti dí ẹ̀yìn. Allahu Akbar.
Wọ́n bá ṣe pọ̀ yẹn ká pọ̀ lọ́jà lọ́la nípa rí èyí.
Ọ̀yà máa ti lọ ọdún gbàdúrà o. Wọ́n ti wọ́n mú 1,000, ẹ ṣeun, 1,000 naira. Kódà àwọn ìyá náà ti mú tiwọn náà wá, 1,000 naira, ẹ ṣeun. Ah, ẹrú Ọlọ́run, ìyá wa jíṣẹ́ yín o. Ọ̀yà máa mú wọ́n. Ọ̀dà agbára mi ò ká 1,000, máa mú bábá 4 naira bọ̀ wáyà yín kí n máa rí báyìí. Àpò méjì ẹ̀bọ̀, Ọlọ́run ní bara ní ọ́. Ẹ ṣe ámìnà dáadáa ni. Gbogbo ẹ̀yìn jẹ́mọ́ mi dájọ́ wá, ọyá iná ẹ̀ máa fi ti lé mi lọ́wọ́. Sheikh Adam látọ̀dọ̀ tí yín náà, àbá Abdul Mọ́mìnì, ọyá bá mú 1,000 tiẹ̀ náà. Gbogbo yín ni kẹ́ máa mú wá. Àbá Ibrahim ọmọ àdàbí ìrìn yín ẹ̀yìn dáa Bàtúrì 1,000. Àbá Abdul Mọ́mìnì olóko ọlọ́ọ̀jọ́ àgbàkà 1,000 rèrè. Bàbá mi rèé nílé ńlá, ọlọ́wọ́ bá ń gbàdúrà yín. Àmì àti débẹ̀ ₦1,000. Jamiu mọ́wà ìyàwó rẹ̀ wọ́n bù wá ní ẹ̀sẹ̀ wọn. Ọ̀yà máa mọ́ wá bẹ́ẹ̀. Tí wọ́n ti máa wá gbà gbogbo tí bá mi lọ́wọ́ tiẹ̀ náà, wọ́n náà máa wá mú wọn. Ọ̀yà tó tẹ̀wọ̀ lẹ́lẹ̀ kan sí. Àbá múmínì ọ̀yà máa pe ya ilahi látúbà ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ jàmọ́. Ìjíṣẹ́.
Alùpùpù máa wí bẹ́ẹ̀.
Máa wí bẹ́ẹ̀, máa wí bẹ́ẹ̀.
Pàdé lọ́jà lọ́la.
يا من تعلو بذكره.
Máa dàníyà. Àjùmọ̀ wọ́n látọ̀.
قد النوائب والشدائد.
Alájà Bùkọ́lá láti kú wọ́n jíṣẹ́ wọn.
1,000 naira.
Bàbá Anásánà Mísánà.
Bàbá international mission of 500 naira.
500 naira. Chairman Abbas Rami. 500 naira.
Mọ́sálá ìwí kálukú náà mọ́ sí sàárà rẹ̀. Mọ́sálá ìwí gbólóhùn náà.
أنت العليم بما بليت.
Mọ́sálá ìwí gbólóhùn náà.
وأنت عليه شاهد.
يا إلهي لا تبالي.
أنت لأناس يا بديع.
يا إلهي لا تبالي.
عن خلق
Lọ́jà lọ́la.
أنت رقيب على العباد.
Wọ́n ní wà sí ń bẹ lọ́jà lọ́la.
وأنت في
Ìhání àtọ́. Ó ti tó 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 tó.